A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa pé ẹ káàbọ̀ sí orí ètò wa Current Affairs, níbi tí a ti ń kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa nílé lóko àti lẹ́yìn odi pé ẹ tún káàbọ̀ sí abala ètò wa fún ti ọjọ́ tòní. Ètò tòní, ó jẹ́ ètò tó jẹ́ pé ọjọ́ Jímọ̀ olóyin ni bí mo ṣe sọ fún yín. Ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn nǹkan tó dàbí ẹ̀kọ́ tó wà nínú ọ̀rọ̀ náà, a gbọ́dọ̀ ṣe àmúlò wọn, ká sì sọ nǹkan kan lórí àwọn ọ̀rọ̀ náà. Òní ọjọ́ Jímọ̀, gbogbo àwọn òṣèré orí ìtàgé àtàwọn àgbààgbàgbàgbà òṣèré, wọ́n ní wọ́n pe ìpàdé àpérò kan. Kí ni ìpàdé àpérò náà? Kí ló dá lé lórí? Wọ́n ṣe ìpàdé àpérò náà, wọ́n ṣe nínú ilé ẹnìkankan tàbí bóyá lọ́dọ̀ ẹnìkankan o. Ìpàdé àpérò tá à ń sọ yìí, àtàwọn tó jẹ́ àwọn àgbààgbà nínú òṣèré, àtàwọn tó jẹ́ àwọn ọmọ kéékèèké nínú òṣèré, àtàwọn tó jẹ́ àwọn tí ó jẹ́ olólùfẹ́ Taiwo Hassan Ògògó nínú òṣèré, wọ́n ní wọ́n kóra wọn jọ níbi tá a ti rí àwọn ọ̀gá Bello, tá a ti rí Jídé Kòsọ́kọ́, tá a ti rí Madam Sajẹ, tá a ti rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó fi mọ́ gbogbo àwọn Lateef Adédìméjì kankan. Wọ́n kóra wọn jọ sínú ìpàdé pàjáwìrì tí wọ́n pè yẹn. Ṣé ẹ̀dẹ̀ nínú ìpàdé tí wọ́n pè yẹn, àwọn nǹkan tí wọ́n fi pèpàdé yẹn tó dàbí kókó nǹkan tí wọ́n pè ìpàdé yẹn lé lórí, òun náà ni wípé wọ́n ní àkànṣe àdúrà kan wà eléyìí tó jẹ́ pé ó yẹ kí àwọn ó ṣe fún Alhaji Taiwo Hassan Ògògó. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ọ̀rọ̀ àìsàn jẹjẹrẹ nǹkan kan yẹn, ó ní nǹkan tó gba orí ayélujára. Ìdí tó jẹ́ kí n sọ ọ̀rọ̀ àwọn òṣèré bí wọ́n ṣe kóra wọn jọ, kókó nǹkan tí wọ́n fi àdúrà yẹn sọrí, gbogbo àwọn tó lọ sí ilé ìwòsàn tí Alhaji Taiwo Hassan Ògògó wà, wọ́n ní etí gbogbo wọn kàn sọ náà ni pé àdúà nìkan ló need, àdúà nìkan ló need. Ìyẹn ló fa sábàbí nǹkan tí wọ́n fi sọ pé gbogbo àwọn òṣèré orí ìtàgé, wọ́n ní wọ́n kóra wọn jọ, wọ́n dẹ̀ rí pé kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe. Òun ni wọ́n fi ọ̀rọ̀ yẹn sọrí, tí wọ́n dẹ̀ gbé àdúrà kalẹ̀ ipe lórí ìwòsàn àti àìsàn eléyìí tó ń bá Ògògó fínra, òun ni wọ́n gbé kalẹ̀ lé lórí. Mò ń bọ̀ lórí ẹ̀. Ṣé ẹni tó wá jẹ́ kí mọ́rọ̀ ìwà ò kọjá ọ̀rọ̀ ẹni tí ó jẹ́ gbajúgbajà onítíátà kan náà tí wọ́n ń pè ní Yomi King. Yomi King yìí, ọ̀pọ̀ ẹ̀bẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ wọ́n sí. Ẹ jọ̀ọ́, ẹ bá wa share program yìí dáadáa. Ìdí abájọ ni wípé bí ọ̀pọ̀lọpọ̀ yẹn ṣe ṣùgbà Ògògó, kí wọ́n lè rántí pé ẹnìkan náà ń bẹ tóun náà òun tiẹ̀ ó lóun ti ń pariwo jáde láti bí ọdún kan. Mo wá rò pé avenue ọ̀rọ̀ ti Ògògó tó ṣẹlẹ̀ yẹn, bóyá nǹkan tí àwọn náà rò nìyẹn tí wọ́n fi rò wípé káwọn ya lórí ọ̀fẹ́ àtàsìkò yìí kan náà yà fi sọ̀rọ̀ sókè nípa ọ̀rọ̀ àìsàn eléyìí tó ń bá àwọn náà fẹ́ra, bóyá Ọlọ́run lè ní káwọn rí ìwòsàn. Torí nǹkan tí Ọ̀pẹ̀bẹ̀ ń sọ, ariwo tí Ọ̀pẹ̀bẹ̀ ń pa, ọ̀rọ̀ tí Ọ̀pẹ̀bẹ̀ ń sọ jáde ni wípé káwọn ọmọ Nàìjíríà jọ ò pé kán má ro ti pé àwọn ò kì í ṣe olówó. Ọdún kan sẹ́yìn òun ni àwọn tí ń ṣàìsàn. Ọ̀rọ̀ tí Ọ̀pẹ̀bẹ̀ sọ jáde nìyẹn o. Wọ́n ní pàápàá jùlọ dókítà tiẹ̀ wá sọ pé ohun tó ń ṣe àwọn, àwọn ò tiẹ̀ wá mọ̀. Mo rò pé ẹ rí i pé ibi tán tó gbé ọ̀rọ̀ tí wọ́n yẹn gbà ó ga. Ṣé ẹ rí pọ̀rọ̀ ilé ayé, ibi tí o bá ti sọ pé tiẹ̀ pọ̀ jù, tó bá tó rí tẹlómi wà rí pípa bambari ni. Ebi Alhaji Taiwo Hassan Ògògó, gbogbo èèyàn sáà tiẹ̀ mọ nǹkan tó ń ṣe àwọn. Wọ́n mọ̀ wípé kánsà ni wọ́n pè. Ọ̀pẹ̀bẹ̀ ní pé ó ti lé ní ọdún kan sẹ́yìn táwọn ti ń ṣàìsàn, tó jẹ́ pé àwọn dókítà sọ pé àwọn ò tiẹ̀ mọ kókó nǹkan tó ń ṣe àwọn. Ẹ dákun, ṣàìsàn náà la máa pẹ̀lú nǹkan bẹ́ẹ̀. La fi rí pé gbogbo nǹkan nílé ayé, Ọlọ́run ló ní gbogbo nǹkan tó wà láyé. Ọlọ́run ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí oníkálukú. Ẹ jẹ́ ká lọ sísàlẹ̀. Mo ń bọ̀ wá kí gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé sórí ìlà o. Nígbà tí àwọn èèyàn ń sọ̀rọ̀ lórí àìsàn jẹjẹrẹ eléyìí tó ń ṣe gbajúgbajà òṣèré ni Taiwo Hassan Ògògó, lórí àìsàn jẹjẹrẹ tó ń kojú lọ́wọ́.
Àgbà òṣèré mìíràn tá a mọ̀ sí Yomi King, bí ròyìn ṣe gbé jáde mo ṣe ń ka yẹn. Àgbà òṣèré mìíràn tá a mọ̀ sí Yomi King, eléyìí táwọn èèyàn ń pè ní Ọ̀pẹ̀bẹ́, ó náà tún ti ṣàlàyé nípa ìlera tiẹ̀ náà tí ó ti ń yingin díẹ̀díẹ̀. Ọ̀pẹ̀bẹ́ tóun àti olóògbé Babátúndé Omídínà, Bàbá Sùwé, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ nígbà ayé rẹ̀, ó ṣàlàyé nípa àìlera rẹ̀ fún Kúnlé Afod tó náà jẹ́ gbajúgbajà òṣèré bíi tiwọn nígbà tó lọ ṣe àbẹ̀wò sí láìpẹ́. Ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni Kúnlé Afod gbé fọ́nrán ìfọ̀rọ̀wérọ̀ eléyìí tó ṣe pẹ̀lú Ọ̀pẹ̀bẹ́ sí ojú òpó YouTube rẹ̀, tí ó sì ń ṣe àwọn èèyàn ní kàyéfì pé ṣé pé nǹkan tó tó báyìí ó tó ṣẹlẹ̀ sí Ọ̀pẹ̀bẹ́ náà. Àárẹ̀ wo gan ló ń ṣe Ọ̀pẹ̀bẹ́? Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ń béèrè ń bẹ̀. Nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ náà, Ọ̀pẹ̀bẹ́ jẹ́ kó di mímọ̀ wípé àìsàn tó ń ṣe òun ó ti lé ní ọdún kan báyìí, tóun sì ti ná ọ̀pọ̀lọpọ̀ owó láti tọ́jú ara òun. Ó fi kún pé kí ẹ̀jẹ̀ èèyàn máa lọ sílẹ̀ nínú àìlera tóun kojú ni. Ìròyìn kan tiẹ̀ wulẹ̀ sọ pé àyẹ̀wò òyìnbó kò fi nǹkan kan tó ń ṣe àgbà òṣèré náà hàn, síbẹ̀síbẹ̀ ara rẹ̀ ò yá. Ojú ẹsẹ̀ ni Kúnlé Afod ló gbé fídíò ìfọ̀rọ̀wérọ̀ náà síta fún Ọ̀pẹ̀bẹ́ ní 100,000 láti fi tọ́jú ara rẹ̀. Ó wá rọ àwọn ọmọ Nàìjíríà láti dìde ìrànlọ́wọ́ fún un láti dènà ẹ̀mí tiẹ̀ náà, ipe kánjọ kábò ń dá owó fún un kó náà lè rówó tọ́jú ara ẹ̀. Ibi tí à ń lọ nìyẹn pé kí ọ̀pọ̀lọpọ̀ èèyàn jọ ṣe é mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó bá ní influence, ọ̀pọ̀lọpọ̀ òṣèré tó bá jẹ́ pé ó gbajúmọ̀, tí nǹkan kan bá ṣe wọ́n, ẹ rí i pé kíákíá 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 àwọn èèyàn jòkó ti kóra wọn jọ. Ẹ wo bọ́pọ̀ ẹ̀bẹ̀ ṣe wà yẹn sìn, ọjọ́ tóun ti ń pariwo kò rí èèyàn tó máa ṣùgbà rẹ̀ gẹ́gẹ́ bá ṣe ṣùgbà Ògògó àtàwọn míì tó ti máa ń ṣẹlẹ̀ síbẹ̀. Àti fi gbogbo ìgbà pariwo pé kẹ́ ẹ jẹ́ ká jọ, ẹ má jẹ́ ká rò pé àwọn kan lówó lọ́wọ́, influential ni wọ́n. Tẹ́ bá ti lè ṣe fún ẹnìkan, tẹ́ bá ti gbọ́ tẹ̀lú, kódà gangan má jẹ́ òṣèré, tẹ́ bá ti gbọ́ tẹ̀lú mí, ẹ ṣe fún onítọ̀hún náà. Kúnlé Afod nínú ọ̀rọ̀ rẹ̀ ó ṣàlàyé pé òun rìnrìn àjò lọ sí ilé olóòrùn ilé Ọ̀pẹ̀bẹ́ látàrí àwọn èèyàn tí wọ́n ń béèrè rẹ̀. Ó ní ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló sọ pé àwọn kò rí Ọ̀pẹ̀bẹ́ bá sọ̀rọ̀ mọ́ fún ìgbà pípẹ́ nítorí aago rẹ̀ wọ́n ní kò lọ mọ́. Bẹ́ẹ̀ ni àwọn kò rí nínú fíìmù àwọn eré àgbéléwò bíi tìgbà kan mọ́. Èyí ni Kúnlé Afod sọ pé ó mú òun wá àgbà òṣèré náà lọ. Ó ṣe àpèjúwe bí òṣèré yìí bí ó ṣe ń gbé, ibi tí ó ń wọ̀sùn, ibi tí ó wọnú púpọ̀ tó jẹ́ pé kéèyàn tó débẹ̀ ó le díẹ̀ ni, tó sì sọ̀rọ̀ láti jẹ́ pé dídébẹ̀ ó le díẹ̀ fún òun. Afod sọ pé akọ iṣẹ́ ni láti rí Yomi King pẹ̀lú ibi tí ó ń gbé náà, ìpè torí bẹ́ẹ̀ ò bójúmu rárá. Àmọ́ ju gbogbo rẹ̀ lọ, bí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà yóò ṣe ṣàánú fún Ọ̀pẹ̀bẹ́, òun ni gbogbo ìgbìyànjú òun ló dá lé lórí. Ọ̀rọ̀ tí Kúnlé Afod tí ó sọ nìyẹn. Afod wá rọ àwọn èèyàn láti jọ kán dìde ìrànlọ́wọ́ fún Ọ̀pẹ̀bẹ́ kó lè bá a padà sínú ìlera ní pípé. Etí afẹ́ fàyọ níbẹ̀ yẹn òun náà ni pé gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ Ọ̀pẹ̀bẹ́ mo fẹ́ kẹ́ bá mi dì dání. Ó jẹ́ nǹkan tá a máa sọ̀rọ̀ lé lórí pé kí ló máa ń fa nǹkan tó fi jẹ́ pọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá ní influence gan, bí wọ́n ṣe lè ṣàánú wọn, wọn ìsábà ṣàánú àwọn tí kò bá lówó lọ́wọ́. Even gan tí irú wọn bá kú, àwọn tó máa lọ kí kò ní já àwọn èèyàn, àwọn tó já àwọn top top kínní wọn náà. Ó fẹ́ dàbí pé kínní ọ̀hún máa ń fẹ́ jọ pé ẹgbẹ́ ẹyẹ òun lẹyẹ ń wọ́tọ̀, tí ọ̀rọ̀ náà máa ń fẹ́ jọ nìyẹn. Ẹ wá jẹ́ ká tẹ̀síwájú nípa àdúrà tí wọ́n gbé kalẹ̀ fún Ògògó. Òní lọ́jọ́ Jímọ̀, tọ́pọ̀lọpọ̀ yẹn dẹ̀ mọ̀ pé kò sí, kódà kí dókítà ti sọ fún yẹn pé ẹ fọkànbalẹ̀, kò ní sí wàhálà o. Kò sẹ́ni tí ò mọ̀ wípé nǹkan tí a bá ń pè ní ọ̀rọ̀ Ọlọ́run kò ṣe yọ kúrò. Ọlọ́run ló ní gbogbo nǹkan. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ. Ẹ rí ẹlòmíì á fẹ́ lọ gba visa, wọ́n á dẹ̀ fún ẹni tó qualify jùlọ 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 times 10, wọ́n dẹ̀ ní fún un. Ẹlòmíì àti pòye embassy lẹ́ẹ̀mẹ́ 10, wọ́n ní fún ní visa. Ẹlòmíì á dẹ̀ lọ lẹ́ẹ̀kan, wọ́n á fún ẹni tán fún yẹn. Kò ń ṣe pé bóyá ó gbọ́n ju àwọn tí wọ́n fún lọ, bet bí Ọlọ́run ṣe máa ń kọ nǹkan, Ọlọ́run nìkan lọ́ba tó ní gbogbo nǹkan lọ́wọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa ojú wo lẹ fi wo gbígbé tí wọ́n gbé àdúrà kalẹ̀ fún Ògògó.
Ojú wo lẹ fi wo bí àwọn akẹgbẹ́ rẹ̀ àtàwọn tó jẹ́ bí ọmọọṣẹ́ fún nínú ìdíṣẹ́ yẹn, bí wọ́n ṣe ṣùgbà ẹ̀ tí wọ́n dẹ̀ gbé special prayer tí wọ́n gbé kalẹ̀ fún Ògògó ní òní ọjọ́ Jímọ̀ olóyin? Nípa ọ̀rọ̀ Ọ̀pẹ̀bẹ́, ojú wo lẹ fi wo ariwo tóun náà pa síta? Mo lérò pé àwọn náà fẹ́ lo àsìkò tí ariwo ń lọ lọ́wọ́ lórí ọ̀rọ̀ ti Ògògó yẹn, bóyá ló fa sábàbí nǹkan táwọn náà fi rò pé lásìkò yìí o, káwọn ya pariwo jáde. A sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ọ̀pẹ̀bẹ́, a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògògó. Ẹ̀sìn yẹn lé ní. Ẹ̀ẹ̀kejì ń bẹ̀, òun ni ọ̀rọ̀ kan eléyìí tí Àtíkù Abubakar tó gbé jáde nípa ọ̀rọ̀ Nàìjíríà. Àtíkù Abubakar tó ń dupò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú African Democratic Party, ADC, ó sọ̀rọ̀, ó ní kí ni àǹfààní subsidy eléyìí tí wọ́n yọ tí ẹnikẹ́ni kò rí owó ná? Kí ni àǹfààní subsidy tí wọ́n yọ tí ẹnikẹ́ni kò rí owó náà tí wọ́n rí sójú? Ó ní kí láǹfààní subsidy tíjọba Tinubu yọ tó jẹ́ pé wàhálà ló tó fi ń dákún ìlú? Àtíkù tó fi ìgbà kan jẹ́ igbákejì ààrẹ orílẹ̀-èdè, ó sọ pé kì í ṣe pé òun lòdì sí yíyọ owó ìrànwọ́ náà, àmọ́ ká má lè tọ́ka sí ohun tí wọ́n ń fi owó náà ṣe, òun gangan ló jẹ́ nǹkan tó ń kọ òmìnú òun lóminú. Ìdí sì nìyẹn tí ó fi ní bí òun bá lè di ààrẹ lọ́dún 2027, Àtíkù ní òun yóò dá subsidy padà tóun ní o. Bó ṣe sọ̀rọ̀ yẹn tán ni ìròyìn bá jáde, tí ìròyìn náà dẹ̀ ń béèrè pé ṣé ẹ faramọ́ bí Àtíkù ṣe ní òun yóò dá subsidy tí Tinubu yọ lórí epo padà bí òun bá di ààrẹ, àbí bí ó ṣe wà yìí, wọ́n ní ṣe bí Tinubu ṣe yọ yìí ṣùmọ̀ yín lára? Ìtìròyìn yẹn ń try láti béèrè ni wípé Àtíkù Abubakar ní tòun bá wọlé tòun, ó ní subsidy tí Tinubu yọ yẹn, ó láwọn rí i pé kò sí àǹfààní lójú tòun, ó láwọn rí i pé kò sí àǹfààní kankan bẹ̀. Ó ní tóun bá dé di president tòun, ó ló máa dá subsidy, ó ló máa dá padà. Làwọn èèyàn wá ń béèrè pé tó nínú ìwòye tí yín, kí ni nǹkan tí ẹ rò? Àlàyé rèé lórí ohun tí Adémọ́lá Adélékè tó lọ ṣe lọ́dọ̀ Tinubu àti Wike nílùú Àbújá. Làwọn èèyàn bá níṣẹ́ rí i pé ọ̀rọ̀ ti fẹ́ máa bẹ́yìn yọ báyìí. Ó fẹ́ dàbí pé Démọ́lá Adélékè, láì tiẹ̀ ṣe pé wọ́n ti kéde rẹ̀, wọ́n láwọn ti ń rí àpẹẹrẹ pé òun gan tiẹ̀ ti di APC already. Ní ọjọ́bọ̀ Àlàmísì ọ̀sẹ̀ yìí, òun ni gómìnà Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ṣe àbẹ̀wò sí ààrẹ ilẹ̀ Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ní ilé agbára Aso Rock tó wà nílùú Àbújá. Adeleke ló lọ ṣe àbẹ̀wò náà pẹ̀lú ikọ̀ akọ̀wọ́rìn rẹ̀ láti fi ìmọrírì rẹ̀ hàn lórí àṣeyọrí tó ṣe níbi ètò ìdìbò gómìnà eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun lópin ọ̀sẹ̀ eléyìí tó kọjá. Dédé aago 5 kọjá ìṣẹ́jú 25 ìrọ̀lẹ́, òun ni Adeleke ló wọnú ọgbà Aso Rock náà pẹ̀lú ọkọ̀ ayọ́kẹ́lẹ́ Toyota Land Cruiser SUV rẹ̀. Lára àwọn tí ó kọ̀wọ́rìn pẹ̀lú Adeleke ní olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò Nuhu Ribadu, alákòóso ìgbìmọ̀ ìṣàkóso ìpolongo rẹ̀ Sẹ́nitọ̀ Lérè Oyèwùmí, ọ̀gbẹ́ni Sunday Bisi, olórí àwọn òṣìṣẹ́ gómìnà Akínlẹ̀yẹ Kazeem àti ọ̀kan lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀ṣun Bámidélé Salam. Kété tí Adeleke tí ó ti wọnú Aso Rock ló ti gba ọ̀dọ̀ ààrẹ Tinubu lọ láti ṣèpàdé ìdákọ́ńkọ́ pẹ̀lú ààrẹ, pàápàá láti dúpẹ́ fún bó ṣe fi ààyè gba àlàáfíà lásìkò ìdìbò eléyìí tó gbé wọlé fún sáà ẹlẹ́ẹ̀kejì. Níbẹ̀ ni Adeleke ti fi ìwé ẹ̀rí eléyìí tí àjọ elétò ìdìbò INEC tí wọ́n gbé fún un lọ́jọ́rú ọ̀sẹ̀ yìí nílùú Òṣogbo, ibẹ̀ ló ti fi hàn ààrẹ láti rí i. Bí ẹ kò bá gbàgbé, Adeleke borí ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tó wáyé lọ́jọ́ Sátidé tó kọjá, ọjọ́ 15 oṣù kẹjọ, pẹ̀lú ìbò tó lé ní ìdajì mílíọ̀nù kan, tó sì borí àwọn akẹgbẹ́ rẹ̀ bíi Bọ́lá Oyèbámijí tẹgbẹ́ òṣèlú APC, àtòun fúnra ẹ̀ ní ìbò tó lé ní 400,000. Ìjọba ìbílẹ̀ 39 òun ni Adeleke ti borí, nígbà tí ẹni tí ó tẹ̀lé Oyèbámijí borí láwọn ìjọba ìbílẹ̀ 11, gẹ́gẹ́ bí àjọ INEC bí wọ́n ṣe kéde ọ̀rọ̀ náà. Tinubu nígbà tó ń sọ̀rọ̀, ó gbóṣùbà káre fún Démọ́lá Adeleke.
Lórí akitiyan rẹ̀ láti jáwé olúborí, tó sì ní àṣeyọrí náà òun ló ṣe àfihàn ìfẹ́ ọkàn àwọn aráàlú. Ó túmọ̀ sí pé àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun, ó túmọ̀ sí pé wọ́n ń fẹ́. Ààrẹ sọ pé àṣeyọrí Adeleke ó fìdí rẹ̀ múlẹ̀ pé ètò òṣèlú àwa ara wa yóò tẹ̀síwájú láti máa gun òkè àgbà nílẹ̀ Nàìjíríà lójoojúmọ́. Ó wá rọ gómìnà Adeleke láti jẹ́ kí àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun kan wà ní ìṣọ̀kan láì ní í ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú yòówù tí wọ́n bá wà, kó sì gbájúmọ́ iṣẹ́ ìdàgbàsókè ìlú àti ìdúróṣinṣin nínú ètò ọrọ̀ ajé. Adeleke wọn ló tún ṣe àbẹ̀wò sí Wike. Ìròyìn tẹ̀síwájú pé bákan náà ni gómìnà Adémọ́lá Adeleke ló tún ṣe ṣàbẹ̀wò sí mínísítà fún ọ̀rọ̀ FCT, ìyẹn Nyesom Wike, lẹ́yìn tó kúrò ní ọ̀dọ̀ ààrẹ. Akọ̀wé ìròyìn Wike, Lérè Ọláyínká, ló gbé àwọn àwòrán àbẹ̀wò náà sí ojú òpó ayélujára rẹ̀ láti fi tó gbogbo àwọn èèyàn létí. Ọláyínká jẹ́ kó di mímọ̀ pé Adeleke lọ ṣe àfihàn ìwé ẹ̀rí rẹ̀ pẹ̀lú Wike lẹ́yìn tó kúrò lọ́dọ̀ ààrẹ Tinubu. Tó àwọn ibi tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí òun nìyẹn. Ẹ já sáré polówó ọjà, tá a bá ti dé kí àwa aṣojú òpó lẹ̀ kẹ́yìn èèyàn wa, ẹ jẹ́ ká jọ sọ bí ojú nǹkan kan àbí méjì lórí àwọn ọ̀rọ̀ bíi mẹ́tẹ̀ẹ̀ta tá a ti nà sórí atẹ́gùn. Ẹ kú kalẹ̀, à ń padà bọ̀.
Ẹ̀yin èèyàn, ẹ wá o, ẹ bá wa mú jójó, ẹ bá wa mú jójó o, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀, ẹ bá wa gbèrín ayọ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù 10 ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù 10 ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ. Gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì tìtì tìtì.
Wèrè la fi ń.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, GT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA Ló ń pè yín kẹ́mi àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yìí. Ẹ má gbàgbé pé iléeṣẹ́ OEA, òun náà ní iléeṣẹ́ tó jẹ́ pé àwọn product wọn ó ń ṣiṣẹ́ fún oríṣiríṣi àwọn nǹkan tó dàbí àìsàn tàbí fún ìlera yín. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, a kí ìyá ẹgbẹ́ wa o, a kí matron ẹgbẹ́ wa, a kí màmá QH Radio, a kí ọba obìnrin Àrẹ̀mọlẹ́kùn of QH Radio, a kí Ginger, a kí Precious, a kí Lọ́lí Mama ìpè ẹ káàbọ̀ sí abala àkọ́kọ́ ètò wa fún tọ́jọ́ tòní. Bákan náà la kí gbogbo ẹ̀yin ìyá wa, a kí ìyá alájẹ wa láti ìyálọ́jà wa láti Republic of Ireland, ìyẹn Mrs Taiwo láti Republic of Ireland, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. A kí ìyá àfimọ̀ ní kàkí pẹ̀lú yèyé àtọ́ ayé ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Florence Oyèbánjọ, màmá ní Canaanland, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò bákan náà. Bákan náà la kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń wọlé sórí ìlà. A kí ẹlẹ́gbọ́n àgbà international Mr Ayekoto, a kí Mr Seun Jagun one láti Èkó. Bẹ́ẹ̀ náà la kí ọmọ Jagun láti Libya pé ẹ̀yin náà ẹ káàbọ̀ sí orí ètò. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa, tẹ́ bá ti wọlé sórí ìlà, tẹ́yin náà dẹ̀ rí pé ẹ ti wọlé, ẹ ó yá, ẹ já lọ lórí ètò. Àwọn èèyàn tó bá tún wá ń padà ń wọlé, á máa padà láti tún máa ṣe àfihàn láti máa kí àwọn náà. Lẹ́ẹ̀kan sí i, a kí yín pé ẹ káàbọ̀ sórí ètò. Ojú òpó ti wà ń ṣíṣe o. Àwọn ọ̀rọ̀ tá a gbé wá, òun náà ni gbogbo àwọn ọ̀rọ̀ tí a ti nà sórí àtẹ́gùn. Ọ̀rọ̀ tó wáyé láàrin Adeleke àti Tinubu, ẹ ti gbọ́. Ọ̀rọ̀ ariwo tí Ọ̀pẹ̀bẹ̀ pa jáde, ọ̀rọ̀ wípé bí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà influential bí wọ́n ṣe máa ń tètè rí èèyàn ṣùgbà wọn, tó jẹ́ pé àwọn tí àwọn náà gbajúmọ̀ ṣùgbọ́n àwọn ò lówó lọ́wọ́, àwọn sábà gbogbo ara rẹ̀ tó máa ń ṣùgbà wọn tí wọ́n bá ní nǹkan bí àìsàn àbí tó bá ní ìṣòro míì. Tó àwọn nǹkan tí a ní ká, àwọn nǹkan tá a ní ká yẹrí ẹ̀ wò nìyẹn. Ẹ mà káàbọ̀ sórí ètò.
Akọ́lá Jímọ̀ ìní o.
Mo ti ẹ̀rí pé ẹ lọ mọ́ṣáláṣí, sálámọ̀ yìí ti dínkù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Lọ lé mi jàre. Orí tírátíra.
Àbójú rọ̀ ni.
Ẹ̀gbọ́n ẹni pẹ̀lú.
Sẹ́nu lẹ fi ń kírun, ẹnu lẹ fi ń kírun ni.
Ẹ mọ̀ pé tí ó bá sí nǹkan lára àti lọ ilé kéwú máa kò níyà.
A kò lè yaná torí ẹ bóyá ẹ fẹ́ sanwó fíṣẹ̀ bíi láì mọ́ṣáláṣí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tó fà á nìyẹn.
Ẹ kú àtàrọ̀.
Tó akúṣẹ́ ni o, Akọ́lá Jímọ̀ àwa nìyẹn. Mo dẹ̀ kí, mo kí ẹkúṣẹ́ takuntakun.
Àwa nìyẹn.
Ọlọ́run á dé gbìyànjú ara bí.
Àmín.
Mo dẹ̀ kí ìyẹn ẹgbẹ́ wa Arẹmọlẹ́kún of QH Radio. Mo kí Queen Lolly Mama Ginger, ìyá rere, Big Lolly Mama, pé wọ́n kú gbogbo wa, wọn kójọ gbogbo wa o. Àjíǹdàrà ó máa jẹ́ o.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàfíà Ọlọ́run àfi fún wọn, wọn ò ní ṣàárẹ̀, wọn ò ní ṣàìsàn lágbára Ọlọ́run.
Àmín.
Wọn á dàgbà, wọn á dògbò, wọn á jẹ wọn ọmọ pẹ́pẹ́pẹ́ o.
Àmín.
Ọmọ rẹ̀ á gbẹ̀yìn àwọn ọmọ, àwọn ọmọ wọn dẹ̀ kẹrin, wọn ò ní ṣàárẹ̀ o. Bẹ́ẹ̀ náà ló máa rí fún gbọ̀n wọn yà wá pátápátá.
Ẹ farabalẹ̀, ẹ kí senior prophetess Mama J.
Ò ń bọ̀ lọ́nà, Aláàjì.
Ẹ má bínú, ẹ má bínú, kí n má lọ san fáìnì. Èmi rò pé mo fẹ́ gbọ́ senior prophetess Mama J.
Mi ò gbọ́dọ̀, ẹ mọ̀ pé arọ́bàfin lọ bá ń pa. Mi ò gbọ́dọ̀ má kì í. Mo kí ìyàwó dáadáa o, ní prophetess Mama J, wọ́n ṣe ọkú gbogbo gbà wá o. Àjíǹdàrà ó máa jẹ́ o.
Àmín.
Wọn ò ní ṣàárẹ̀ o, wọn ò ní lọ́jọ́ lọ́jọ́ lọ o. Ìyẹyẹ atáyé ṣe, mo kí yín o, ẹ ṣé gan, ikú gbogbo gbà wá, ẹ kó jọ gbogbo wa o.
Ìyáàfin Monique Akin pẹ̀lú Alájàbùnmi.
Ẹ grandma àwọn boys, bẹ́ẹ̀ ni grandma àwọn boys àtàntí mọ́jú náà kí yín o.
Alájàbùnmi.
Grandma àfin ìyá mi dáadáa, mo kí yín o. Ẹ ṣeun, ẹ kú gbogbo gbà wá o.
Ǹgbọ́n ẹni ìyá wa dáadáa, gbogbo nǹkan náà ni mo ṣe mọ claim gbogbo nǹkan.
Wa ló yẹ kẹ́ ẹ lò.
Alájẹ tí wọ́n mú kí àwọn náà ni.
Ah, àjọjẹ gbogbo ẹ tẹ́ bá ti ń claim, àjọmọ́ claim ẹ ní.
Ó dà, mo kí ìyàwó o, mo kí ìyàwó àjẹ́ ti tọ́ báyẹn.
Ó ti tán, ó ti tán.
Mo kí wọn dáadáa o, Mo kí wọn dáadáa o.
Ó ti tán, kò dùn mí mọ́.
Ó yẹ kí ìyá Èkìtì náà, mo kí wọn, ó ti pẹ́ tàbí gbóhùn wọn mọ̀ pé iṣẹ́ ni. Ẹ̀gbọ́n Abdullahi, mo kí everybody papọ̀.
Mo jẹ́rìí Èkìtì pé ńjọ́ tíṣẹ́ bá tún ti fi wọ́n lẹ̀, wọ́n máa yọjú.
Jagun ọ̀dọ́ Jagun ọ̀dà Azeez àbí kí lórúkọ wọn láti Èkó, mo kí everybody.
Mr. Azeez Ọláwálé láti Èkó.
Bẹ́ẹ̀ni, mo kí everybody. So ṣe rí ètò tá a gbé wá lé ní Alhaji kọ́kọ́ mú látọ̀dọ̀ Ọ̀pẹ̀bẹ́. Ṣe rí ìka òdọ́gba náà, and ní any organisation tí èèyàn bá wà ní tí wọ́n fi ń mọ̀yàn, most especially ní ẹ̀ka òṣèré tí Yorùbá wá ń bí báyìí, apart pé gbogbo wọn jọ wà nú ẹgbẹ́ kan náà, wọ́n tún ní group tí wọ́n ń bá ṣe, tó ń bára wọn ṣe. So tí nǹkan bá ṣẹlẹ̀, èyí tó mú tí wọ́n fi ṣùgbọ́n gbogbo kì í ṣe pé torí pé bóyá Ògògó orí jájẹ jù náà, but kákọ́sì tó Ògògó fọ́ọ̀sì tọ́jọ́ ń ṣe papọ̀, òun ló mú tẹ́ fi rí pé àwọn èèyàn ṣùgbà ẹ̀ to that level.
Ok.
Kò dẹ́ kí kíní yẹn máa rí bẹ́ẹ̀ yẹn tó bá ti mú yín jẹ́ pé gbogbo yín jọ wà lọ́ndà umbrella TAMPAN
Tàbí MP àbí NTP.
tí nǹkan bá àbí ANTP, tí nǹkan bá ṣe ìkànnì ọmọ ẹgbẹ́, ó yẹ kí wọ́n ṣùgbà ení tere èjì tere, at least àmọ́ pé wọ́n try. But according to bọ́pẹ̀bẹ̀ ṣe sọnù ọ̀rọ̀ ẹ̀, mi ò rò pé tó bá yẹ pé ìgbìyànjú ti wà látọ̀dọ̀ àwọn òṣèré yìí ni bó ṣe sọ̀rọ̀ yẹn kọ́ ló ṣe máa sọ.
Bẹ́ẹ̀ ni.
Ìdàbẹ́ ni pé wọ́n kàn pátì wọn tí ẹ̀ torí ẹ̀, kò dẹ̀ yẹ kó máa rí bẹ́ẹ̀, kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọmọ ẹgbẹ́ lọmọ ẹgbẹ́ máa máa jẹ́. In as much as jẹ́ pé ẹgbẹ́ òṣèré kankan jọ ní gbogbo yín, kò yẹ kí wọ́n wá pátì to that extent, kò yẹ kó pátì. So ìyẹn ni mo máa rí sí ti apá ti Ọ̀pẹ̀bẹ́.
Tọpẹ́bẹ́.
Ṣé wàá rí ti sáìdì Ògògó tó ní wọ́n lọ ṣàdúrà? Àdúrà náà ni gbogbo nǹkan nídìí láyé yìí. Àdúrà ni.
Torí wọ́n láwọn èèyàn pọ̀ ńbẹ̀ gan-an tó fi máwọn ọ̀gá Bello nǹkan kan.
Even ẹni tó rí jájẹ gan, ẹni tó rí jájẹ gan tó ní gbogbo nǹkan lọ́wọ́, òun náà tún ṣì ní àdúrà pé kóun má wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So inú gbogbo nǹkan tí ẹ̀ bá ṣe láyé yìí, àdúrà ní kókó. So àdúrà tá a dẹ̀ máa gbà ni pé kọ́lọ́ ń jọ, kọ́lọ́ ń wọlá gbogbo orí tí wọ́n dìde fún, kádùrà àwọn kó gbà.
Àmín.
Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe, àmọ̀ bẹ́ẹ̀. So kọ́lọ́ ń bá wa wọnú ọlá ẹ̀, kó bá a dáwọ́ lé wọn, gbogbo ìtọ́jú tó bá fún wọn kó bá wọn lára mu. So tìyẹn ti bẹ́ẹ̀. Ṣé wàá rí ti Abubakar, kí ló porúkọ ẹ̀, Àtíkù?
Bẹ́ẹ̀ ni o.
Ó sọ pé wọ́n yọ bẹ́ẹ̀ ni,
Ká tó wá padà sọ́dọ̀ Tadélékè, ó ní sọ́bsidì yìí ó máa dá padà tóun.
aláìní kan ṣe ni.
Ah, lóòótọ́ ó lóun rí pé òun ò ráǹfààní kankan tí kinní yẹn tó mú wá ni.
Aláàjì, ìbéèrè dábàá bí léèrè pé ńgbà tó ṣe vice Ọbásanjọ́, kí ni impact tó ṣe fún lù fún 8 years tiẹ̀ tó kọ́kọ́.
Ọbásanjọ́ fúnra ọba fúnra náà dẹ̀ sọ pé the greatest mistake tóun ṣe ni pé òun mú Àtìkù láti fi ṣe vice. Làwọn èèyàn bá ní bàbá Ìyábọ̀, ọba ní bàbá Ìyábọ̀, ẹ̀yin náà wá fi jókòó sí wọn lẹ́yìn náà, ẹ̀yin náà fi gbogbo aṣọ títí.
Ṣe rí one thing about our Yorùbá ni pé a máa ń tara lé wa lọ́pọ̀. Problem tí any president tó bá jẹ́ Yorùbá, ẹ lọ wo history wọn o. Ẹ wo Ọbásanjọ́ yẹn bó ṣe jẹ́ Yorùbá tó jẹ́ president, ṣe bó yẹ kó fi agbára yẹn, wọ́n máa sọ ẹ́ lẹ́nu o. Wọn ò ní kò sí bó ṣe lè ṣe dáadáa tó láyé yìí, àwọn tó máa sọ̀rọ̀ ẹlẹ́dàá máa pọ̀, àwọn tó máa sọ̀rọ̀ ẹlẹ́dàá máa pọ̀. Nígbà tó ti wá lágbára tó ti jẹ ààrẹ orílẹ̀-èdè tí fún Yorùbá wa yìí, ó yẹ kí ó darí so many things sílẹ̀ Yorùbá tó yẹ pé tó bá ti padà kúrò ńbẹ̀, táwọn aráàlú tó kú bá tẹ̀ wá ń bú ẹ, àwa tá a jẹ́ tiẹ̀ à á máa pò kìkì ẹ̀ títí ayérayé ni. Bọ̀ àwọn Yorùbá wa tó bá jẹ́ president, wọn kì í ṣe o, wọ́n máa favour àwọn apá yòókù yẹn. Nítorí kíni? Nítorí pé wọ́n believe pé ibẹ̀ yẹn ni ìbò tí ń wá fáwọn tó máa fi lọ lẹ́lẹ́ẹ̀kejì. So wọn kì í wo tọmọlúàbí fi ṣe nǹkan. Now Tinubu yìí tuntun ṣerú nǹkan báyẹn náà nìsín. Tẹ́wọ́n Tinubu sì ìṣèjọba Tinubu kò favour wa rárá nílẹ̀ Yorùbá rárá àtọ̀, kò tí ì favour wa torí tó pé kò tí ì favour wa.
Mo dẹ̀ nípa àwọn èèyàn kan sọ pé fífọ́ ilẹ̀ Yorùbá ni wọ́n ní ṣe bá ara àwọn airport tí wọ́n ti gbé sílẹ̀ Yorùbá.
Airport mélòó lọ gbé sílẹ̀ Yorùbá? Ṣé àwọn gómìnà kan ló ń fund Allocation tó fún gómìnà kan lọ́ fi ṣe, ṣé kò fún every state governor l'allocation ni? Tó bá tẹ̀ máa fi kún, ọba ló máa fi kún, ọba ló máa fi kún.
Ok.
Now ẹ ká wo ìgbà tí Babangida jẹ president Nàìjíríà, ẹ lọ́wọ́ Minna. Ẹ láti gbà tí Babangida ti kú ní lórí àléfà,
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ní Minna dàbí, àwọn ló dàbí ìlú èbó nígbà yẹn.
ẹ lọ́wọ́ bí Minna ṣe rí. Owó kò rán yín ṣe rárá, ó pọ̀ gbogbo nǹkan ọrọ̀ ajé sí Minna ni nígbà tó wà ń bẹ̀. Same thing nígbà tí Abacha náà wà lórí oyè, ẹ ló wo lú Abacha bó ṣe rí. So àwọn tiwa tó jẹ́ Yorùbá tiwa, wọn ò kì í ṣe bẹ́ẹ̀. So tó bá kúrò mẹ́tàn, wọn á máa ṣe wá rí mistake, wọn á kọ ẹgbà tẹ́ wà bẹ́ẹ̀ ṣe. Tó bá kúrò, ẹ fẹ́ máa correct mistake tó wà bẹ́ẹ̀ presently tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Now back to Atiku. Ìwọ ní Tinubu yọ subsidy, o ò rówó pé owó yẹn ò reflect. Now ìwọ wá sọ pé tó bá débẹ̀, ṣé bí kò tó yẹ kó sọ ni pé tó bá débẹ̀ o, owó tí bàbá yọ tí ó reflect yẹn o, ìwọ á yọ, wàá dẹ̀ fi ṣe nǹkan gidi sílùú. Ṣé bí kò tó yẹ kó sọ nìyẹn?
Òun ló máa dá padà, ó ló máa dá subsidy padà tó òun ni o.
Ìgbà máa pé òun gan ò lérò rere sí Nàìjíríà. Now à ń complain pé wọ́n yọ subsidy yẹn, àwọn kan ni wọ́n ń jẹ owó yẹn mọ́lẹ̀. Trillions of naira ní subsidy yẹn o, trillions of naira ni o. Now à ń complain pé àwọn kan ló ń jẹ mọ́lẹ̀, bó ṣe sọ pé subsidy, subsidy, subsidy wà, àwọn kan ló ń jẹ mọ́lẹ̀. Ẹnìkan wá dé pé òun ráṣìírí yẹn pé òun máa yọ subsidy yẹn. Now owó yẹn máa fi ṣe nǹkan, ó fi ṣe nǹkan, kò fi ṣe nǹkan, àti lè sọ for now. Ẹ jẹ́ kí tọ́lọ́mbà bá ṣe, tó bá padà wọlé second term la máa mọ̀ bóyá owó tó rùn kójọ yẹn bóyá ó máa reflect àbí kò ní reflect. Now wọ́n kàn fẹ́ síbi tó bá débẹ̀, wàá dá subsidy padà. That means pé o fẹ́ káwọn tó ń jẹ owó yẹn mọ́lẹ̀ kó continue àti máa jẹ́ mọ́lẹ̀ nìyẹn náà. Tí òun náà dé wà lára wọn lẹ́yìn máa jẹ́ mọ́lẹ̀. So tó bá ń sọ̀rọ̀, kó máa sọ̀rọ̀, kó máa bìlí, kó máa mọ̀ pé àwọn tó wọ́n ní làákàyè tó mọ bó ṣe ń fi òye tẹ̀lé ọ̀rọ̀ wà. Ẹ̀ẹ̀kan lè kọ̀ bọ́ sórí ẹ̀ẹ́kẹ́kọ̀ọ́ lánú gbàgà kẹ́kọ̀ọ́ sọ̀rọ̀ ẹni àkẹ́rù pé ẹ ti full so everybody ní Nàìjíríà. So wà nígbà àwọn ará subsidy padà, àwọn orí tí ò ju bí i 50 àbí 25 lọ́tọ́ ń jẹ owó yẹn, àwọn akọ̀tún àti máa jẹ́ mọ́lẹ̀. So nǹkan tó fẹ́ ṣe tí wọ́n máa tẹ̀lé, máa ẹ̀bẹ́sù ẹ̀, nǹkan tó máa ṣe nìyẹn.
Òun ò dẹ̀rọ gbogbo, kò dẹ̀rọ bẹ́ẹ̀ yín ṣe sọ yẹn, òun ò ronú débẹ̀.
So òun náà ò ní èrò. Ṣé wọ́n ní làákàyè ni? Ṣé àwọn àgbẹ̀sà tó kóra wọn kiri, ṣé wọ́n ní làákàyè ni?
Tọ́ra àwọn èèyàn ti ń kẹ́nu bò, wọ́n ti ń kẹ́nu bò gan pé n tó sọ yẹn, ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń kẹ́nu bò pé àwọn ò fi gbogbo ara láìkẹ́.
So wọ́n gbogbo wọn ò ní èrò rere fún ìlú. Àpò tí wọn nìkan ló ni wọ́n ń dù. So tí ẹ yẹ àpò ara ẹ̀ ló sọ sí kò kan orú àwa yìí. Then back to Adeleke. Tó bó ṣe lọ sí Àbújá, ó dáa because ó ti wọlé, àṣọwọ́mú gángan kò ṣẹ̀yìn ẹ̀kọ́ná. So ó mọ rírì nǹkan tó gbé òun wọlé lẹ́ẹ̀kejì. Torí mo ṣe máa sọ pé ṣe dáwà tá a máa ń tẹ̀lé.
Ó dẹ̀ mọ rírì pé Tinubu ó tú àwọn lẹ̀ pé ẹjọ́ lọ bára yín fàmì níṣèrú.
Bẹ́ẹ̀ ni reason tó fi lọ pé kinní fún nìyẹn. Then ṣé wàá rà wọ àwa citizen tá à ń tẹ̀lé olóṣèlú tá à ń para wa, òun nìyẹn. Àwọn people yóò ṣe é gbèjà,
Ebe ẹni tán ló lọ bá Wike, ẹgbọ́n tán ló lọ bá Wike náà.
wọn ò ṣe é gbòjà. Àní àwọn tó ń para wọn, tó ń ṣáná wọn ládàá torí olóṣèlú, wọn ò lórí tó ń rò. Àwọn tẹ̀ ń ta tẹ̀ ń torí wọn bára yín jà, tẹ̀ ń ṣe ara yín léṣe yìí, ọ̀rẹ́ ìmùlẹ̀ ní gbogbo wọn. Tẹnikú ni tiẹ̀ gbé. So ṣé dáa gba fẹ́ wo irú nǹkan tó wà lẹ̀, settings tó wà lẹ̀ kan tó dìbò, ṣó yẹ k'Adeleke lọ sí ọ̀dọ̀ Wike lọ kí? Ṣó yẹ kó lọ sí Àbújá lọ kí bàbá pé òun wọ certificate òun lélẹ́yìí o, òun ti wọlé o?
Meanwhile, ẹ rántí pé nìkan bí ìjẹta àbí ìjẹrin a sọ nǹkan kan tí Wike sọ pé kápọ́n fẹ́ da ìbò rú ni òun gangan lòun ọba lọ sí campaign yẹn.
Gbogbo wọn.
Ó ní kò dẹ̀ sí nǹkan tádélékè ó ṣe sí i.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n àwọn tó ti jọ ń mu tíì ní wọ́n ti jọ ń jẹun papọ̀ yìí.
So gbogbo wọn now ẹbí tẹ́tí máa mọ̀ pé ọ̀rọ̀ wọn ò ṣe dá sí nìyẹn. Gbogbo wọn dẹ̀, even Àtíkù tó ń sọ̀rọ̀ yìí náà pé ọba Tinubu èèyàn burúkú ni. Tí ọmọ Àtíkù bá fẹ́ ṣe nǹkan kan lọ́la, Tinubu ló máa kọ́kọ́ débẹ̀, Peter Obi ló máa kọ́kọ́ débẹ̀. Èèyàn dẹ̀ wà ní ìgbèríko, ẹ̀ máa gúnra yín gò, ẹ̀ máa ṣára lórí pé kí nìyẹn. Àwọn tí wọn ò gbéṣẹ́ rán yín tẹ́ pé wọ́n ti plan future ọmọ ọmọ wọn láti orí wọn títí dé ìran kẹjọ. Wọ́n ti plan ẹ̀ lẹ̀ lórí yín. Gbogbo owó orí tó yẹ káwọn ọmọ yẹn fi ṣe kọ́kọ́ fi lálàáfíà, kó máa fi gbádùn.
Àwọn ti fọ́ orí, wọ́n ti kó o jọ, wọ́n ti fi pèsè àyè ọmọ wọn ìran kẹjọ lẹ̀. Àwọn á fún yín ní peanut, wọ́n máa fún yín peanut, ẹ̀ máa kókò ẹ̀ kádà, ẹ̀ máa ṣára yín lórí àwọn tí wọ́n gbéṣẹ́ rán yín, tí wọ́n rí ti yín rò. Tẹ́tẹ́ tẹ́tẹ́ wọn bá dé Nàìjíríà, ẹ̀ tẹ́tẹ́ máa lọ fọwọ́ di ṣòkòtò ọmọ wọn mú.
Ah ah, níbo náà tiẹ̀ fẹ́ gbàdé wájú àwọn ọmọ wọn?
Tí o gbogbo ẹlú ẹ káwa youth ká máa rò kí gbogbo akórí wa pé, ṣùgbọ́n irọ́ ni, wọn ò ní ṣe bẹ́ẹ̀. So òun tó lọ pé ó méjì fáwọn tó lọ, ó mọ̀ nǹkan tó ń ṣe. So ó lọ dúpẹ́ oore ni, because àwọn tí ò mọ̀ náà mọ̀. Lóòótọ́ ó wọlé bò Ọ̀ṣun, àwọn ará Ọ̀ṣun náà dẹ̀ kí ni wọ́n dẹ̀ dìbò fún lóòótọ́, ṣùgbọ́n 66,000 votes yẹn, tó bá fẹ́ yí, ó kéré gan láti yí.
Ẹni pé kò tó nǹkan kan pé ah, kódà wọ́n lè yíbò kó bóun ṣe ní 500 yẹn, kí rí kó rí 120,000.
Ó kéré. Jẹ́rí àṣírí ìbò Ọ̀ṣun yẹn, wọ́n sì yí, kò wọn kò yí tán ni, because local government Adeleke win ó ṣàtò 14.
Ìpa ni wọ́n fi dá gbogbo ẹ̀ nù. Ó pọ̀. Ah, ó pọ̀, 40 àbí 30 something àbí nǹkan mà ní ẹgbẹ́ làṣẹ ti 11 péré dẹ̀ ní ti ẹnìkejì Tadélékè yẹn pọ̀ gan.
Now nígbà tá Adeleke win 25, wàhálà ẹ̀kọ́ 32 local government tó wà lọ́sùn.
Kó
Adeleke win 25, èèyàn wá win 11, ó wá sì wọ 400 plus.
Òótọ́ ni.
Báwo ló ṣe ṣe?
Lẹ́fi ní wọ́n yí wọn yín tán ni.
Wọ́n yí tán ni. So orí àwọn kan pé wọ́n àmọ́ kó ká pé èèyàn win 24, 25 local government, ó wà ní 511 million thousand, sorry. Ẹnìkan wá win 11 local government, ó wá wọ 400 and something thousand. Ah, so ẹ wò
Àwọn kan máa rò lọ́kàn wọn pé àbàdẹ́mọ̀ká yín sókè díẹ̀ jù báyìí lọ.
ó, tó bá gbé bàbá ò fi wọ́n sí free level ni, wọ́n á yí, kò dẹ̀ sí nǹkan tó máa ṣẹlẹ̀. Nǹkan tó kàn máa ṣe ni pé ibi tí Adeleke ti mú 30,000, 35,000, tó ti mú 29,000, wọ́n á cancel bẹ́ẹ̀ ni, wọ́n á ní over vote wà bẹ́ẹ̀, wọ́n á cancel ẹ̀ ni. Òkè tó bá cancel 35 kan, tó cancel 29 kan, ṣé kò ti tán? Ṣé 60 ò ti pé?
Ó ti pé, ah.
So just local government méjì ló máa cancel, wọ́n ní over voting, vote buying wọ́n àbẹ̀ làwọn ṣe cancel ẹ̀. Wọ́n sì mọ̀ pé Accord ló níbẹ̀ yẹn, tó bá cancel ẹ̀ báyìí, ó parí nìyẹn.
Ẹjọ́ máa wá bẹ̀rẹ̀.
So ó mọ̀, ẹ̀hẹ́, òun náà mọ̀ pé wọ́n mọ̀ favour òun ló ṣe lọ kí àwọn tó yẹ kó kí. So àwọn tó máa tẹnu mọ́lẹ̀ pé ṣó yẹ kó lọ kí wọ́n ní ẹ̀yin lẹ̀ mọ̀kọ́ tẹ̀ ń ṣe. Àwọn tí wọ́n fi wá gbá bọ́ọ̀lù, wọ́n á ta scores.
Ok, wọ́n ládélékè Adeleke win ní 19 local government.
Ẹ̀ ó win 19.
Eléyìí dẹ̀ win 11 àbí nǹkan.
Nígbà tí èèyàn win 19 tó ní 511, èèyàn wá win 11, ó wá mú 400 and something.
Wọ́n láòdù ẹ̀ tán ni, wọ́n láòdù ẹ̀ díẹ̀.
Ṣe pé wọ́n láì ẹ̀ wọ́n ra yí pin díẹ̀ ní, wọ́n yí tán. Bóyá jẹ́ nìyẹn jàre, aláàjì, ẹ máa bí tó bọ̀ ẹ́ ṣe gan.
Ah, ẹ ṣeun, ẹ ṣeun ẹlẹ́gbọ̀n àgbà.
Tálá tọ́kọ̀ ètò yìí. Kọ́dìrì Hamzat ni.
Ẹ rí i pé kókó àwọn nǹkan tètò wa ẹ máa ń ṣe ń gbà mí, bí èèyàn bá wà nílé tó bá ti wà bọ́ọ̀dì, á kàn rí i pé wò ó, jẹ́ kí n gbé rédíò mi sí QH kí n tiẹ̀ gbọ́ gbogbo àwọn nǹkan tó bá ń lọ ń bẹ̀, torí kò sí bí a ṣe ní à ń sọ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tá à ní rí i pé at least a sì mọ ra àwọn nǹkan kọ̀ọ̀kan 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 náà mú jáde tí pé ó máa mú ni rẹ́rìn níwọ̀nba. Pàápàá jùlọ eléyìí tó bá tiẹ̀ ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn olóṣèlú yìí, ọ̀rọ̀ wọn máa gbà sùúrù díẹ̀, ọ̀rọ̀ wọn máa gbà sùúrù díẹ̀. Ó ní mo fi rí ọ̀rọ̀ kan tí ẹlẹ́gbọ̀n àgbà sọ pé tá a bá rí ẹnikẹ́ni tó jẹ́ pé torí àwọn olóṣèlú náà fi ń ṣara wọn ládàá, tí wọ́n ń bára wọn jà, tí wọ́n ń tán rò pé àwọn ń gbèjà olóṣèlú kan, ẹni ó bá gbèjà olóṣèlú, ó ń tọ̀hún, ó máa jẹ̀bi láyé, á tún jẹ̀bi lálùkì àwọn ọmọ, torí pé àwọn tẹ́ ẹ gbèjà ní ìsìtẹ́yìn nítorí ẹ̀ lagi mọ́ra yín lórí. Ẹ fún wọn bí oṣù kan tiẹ̀ pẹ́. Bí tẹ́lẹ̀gbọ́n àgbà sọ pé tí kan nu wọn bá fẹ́ ṣènáwó sìn, gbogbo wọn pátá, ẹ̀yin gbọ́mọ̀ bíra yín léèrè ni pé à ṣé àwọn tí wọ́n sì sọ pé wọ́n bára wọn jà náà rèé? Kẹ́ ẹ tó mọ̀, wọ́n ti dọ̀rẹ́ ara wọn tiwọn, wọ́n tún ti jọ wà papọ̀ tiwọn nìyẹn. Tó ẹ̀yin olólùfẹ́ wa, ọ̀rọ̀ olóṣèlú kò ṣeé dá sí o. Ọ̀rọ̀ ẹnìkan ni mo fẹ́ support. Ẹ wá dúró àwọn èèyàn tó kú níbi àsìkò ìgbà tí ìbò ìpínlẹ̀ Ọ̀ṣun ń bọ̀, pẹ̀lú owó tí gómìnà Dèmọ́lá Adélékè kéde pé àwọn máa fún àwọn èèyàn, owó tán kéde pé àwọn máa pín káàkiri fáwọn èèyàn, Bọ́n ṣe sọ pé àwọn sì máa pín owó yẹn fáwọn èèyàn tó one, kò lè kan gbogbo àwọn fámìlì tó kù yẹn. Two, àwọn tó máa fi sí nkí àìpé kan pín owó yẹn gan-an, àti ìmọ̀ irú ìlànà tí wọ́n máa gbà kalẹ̀ láti sọ pé wọ́n fẹ́ pín owó yẹn, wọ́n lè pín kọ́mọ̀dọ́dọ̀ àwọn tó yẹ ó dé. Hello.
Hello sir, ẹ kúrò lẹ́ sir.
Jagun, ẹ mọ̀ káàbọ̀ sórí ètò.
Àwa nìyẹn, ẹ̀rẹ̀kú ètò sir.
Àsìkò ọlá Jímọ̀ ìní.
Àwa nìyẹn jàre.
Ẹ kú àtàárọ̀.
Agugu yẹ wá.
Àmín, àmín, àmín.
Nígbàjẹ́ fún wa. Mo dẹ̀ mo kí lọ́lé màmá. Ọlọ́run á fún ọ lẹ́mìí gígùn.
Àmín, àmín,
So àárín wọn pẹ́pẹ́. Dẹ̀ kú gbogbo gbà wa. Ojú òní tí àníwá wọn tì láàrin wa. Wọ́n á dàgbà, wọ́n á dògbò.
àmín,
Mo kí àwọn ọmọ, kí gbogbo àwọn ọmọ mi wa lápapọ̀. So mo kí everybody, ojú òní tì wá. Àwọn gan ò ní rí dààmú láyé wọn. Mo dẹ̀ kí àwọn dáàdi wa lápapọ̀. Mo kí everybody, ojú òní tì wá.
àmín o.
Ọ̀rọ̀ tèmi lórí ọ̀rọ̀ Ògògó. Yẹri ó dáná àdúrà tí wọ́n ìpéjọpọ̀ àdúrà tán ṣe ó dáa. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí àdúrà gbà.
Àmín, àmín.
So Ọlọ́run á dẹ̀ fún onílù. So Ọlọ́run á fún wọn nílera. So kọ́ dẹ̀ tó má dúró lórí àdúrà. Gbogbo nǹkan tó bá tọ́ tó bá yẹ fún lílò kan fún wọn. So Ọlọ́run á fún wọn ní okun àtagbára. So lórí ọ̀rọ̀ Pẹ̀bẹ́ àbí kí lorúkọ ẹ̀?
Ọ̀pẹ̀bẹ́ tóun náà jóṣèré tíátà.
Ṣe rí Pẹ̀bẹ́ náà ṣe eré ṣíátà. Ṣe rí gíní yìí, ó ti wà nínú ẹ̀jẹ̀ wa ni. Ó ti wà nínú ẹ̀jẹ̀ wa. So a máa ń ríra wa nírí wípé a wà important fúnra wa. Bẹ́ẹ̀ ni, a ń ríra wa nírí pé a wà important fúnra wa. So a máa ríra wa nírí wípé especially àwọn tó ti rí jájẹ, wọ́n máa ń rí àwọn tí ò ní nǹkan kan lọ́wọ́, wọ́n máa ń rí wọn bíi pé wọn ò jámọ́ nǹkan kan. Ìdí tó máa ìgò tó máa ń wò wá nìyẹn pé àjámọ́ nǹkan kan. So nǹkan tó jẹ́ kí wọ́n Jìde sí ti Ògògó ṣe gẹ́gẹ́ báyé kò tó ṣe sọ wípé ó depend lórí ibi tó belong sí. Yàtọ̀ sí yẹn, Ògògó lówó, Ògògó dẹ̀ lórúkọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀rí pé gbàtọ́ jáde fógògó pé à tọmọ ẹ̀ jáde, ọmọ ẹ̀ sọ ó ní wípé kò ń ṣe owó làwọn nídìí, owó wà ńlẹ̀, but owó wà ńlẹ̀, but kọ́ jọ nǹkan tó bá lè ṣe, àwọn nǹkan tó bá ní, bójú ewé àtegbò náà ni kọ́ ṣáà dìde fún bàbá òun kára bàbá òun yá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, owó wà ńlẹ̀ o.
So ọ̀pẹ̀bẹ̀ àwọn èèyàn jìde àbáwọn èèyàn jìde, wọ́n jìde lọ́tún, ẹni tó ń ṣàgbo, ẹni tó ń ṣe gbogbo ẹ̀ lọ́tún ló sì pé à irọ́ o, torí pé kí ni àwọn kan jìde, torí pé kí ni wọ́n lówó wà ńlẹ̀. Àwọn kan jìde pẹ̀lú ìfẹ́ tó ní sógògó.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan pè jìde ìfẹ́ tó ní sógògó, àwọn kan jìde torí ìfẹ́, àwọn kan dẹ̀ jìde torí owó. So pé à jẹ́ kémi náà jáde kán rí èmi náà, kán lè sọ pé kémi náà lè ṣe, because at the end of the day tára ẹ̀ bá padà yá, orúkọ tèmi náà wà ń bẹ̀ wípé à èmi náà mo sáré, mo gbìyànjú. So ẹ dẹ̀ promise wa pé máa fún wa ní nǹkan. So eré tẹ́lòmíì sá nìyẹn. So ẹ dẹ̀ mọ̀ pé Pẹ̀bẹ́ ò lówó lọ́wọ́.
Ah, àní kódà wọn nílé tó ń gbé gan ò ṣeé rí, wọn ní kò ṣeé rí, ó jìnnà bàjẹ́ bá.
Pẹ̀bẹ́ ò lówó lọ́wọ́. So tí Pẹ̀bẹ́ bá kígbe síta, èèyàn mélòó ló fẹ́ jìde? Èèyàn mélòó ló fẹ́ jìde? Ẹni tó bá ní àánú Ọlọ́run lójú, tọ́lọ́run ti fi àánú ẹ̀ sí lójú, lẹ máa rí tó máa jìde, because wọn ò lè sọ pé àwọn ò mọ̀ pé àwọn àpẹ̀bẹ́ ò yá. Wọ́n mọ̀ náà, kò ń ṣe pé wọn ò mọ̀, wọ́n mọ̀. Ó tó di bíi pé tògógó ṣẹlẹ̀, ṣé wọn ò mọ̀ ni? Wọ́n mọ̀ náà. Àwọn tó jọ wà ní industry, àwọn tó jọ wà lábẹ́ umbrella kan náà ń bẹ̀, tọ́jọ́ dápá tí wọ́n lẹ̀ ń bẹ̀, wọ́n mọ̀ para ẹ̀ ò Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tá máa ń wora wa nìyẹn. Ọ̀pọ̀ báwo bó ṣe wà ẹ kò lè sọ pé òun ò tí ránṣẹ́ táwọn tó lówó nínú industry ara àwọn ò yá. Àwọn tó dẹ̀ lówó nínú industry tó lórúkọ nínú wa ò lè sọ wípé àwọn ò mọ̀ ara Ọ̀pẹ̀bẹ́ ò yá.
Tàbí pé bóyá àwọn ò gbọ́.
Àbí pé kó sọ pé àwọn ò gbọ́, irọ́ ńlá ló wà ń bẹ̀. Irọ́ ńlá ló wà ń bẹ̀. Wọ́n mọ̀, wọ́n gbọ́, but wọ́n máa ń sọ kínní kan wá ní olówó lọ̀rẹ́ olówó, olòṣì lọ̀rẹ́ olòṣì. Kọ́lọ̀ má ṣe wá lólòṣì.
Àmín.
Kọ́lọ̀ ṣe wá lólówó, because wọ́n máa ń sọ, àwọn èèyàn kan máa ń sọ kínní kan, wọ́n ní pé olórí ẹbí ó yàtọ̀ sí olówó ẹbí. Wọ́n ní tó olówó ẹbí bá ń sọ̀rọ̀, olórí ẹbí máa dákẹ́ ni, because owó ni gbogbo nǹkan. Ẹni tó bá sọ pé towó báwo nílé ayé tá a wà yìí, bóyá ẹni yẹn ti kú ọtí sí ni.
Ah, kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀, ẹ̀yin tí ẹ gbọ́dọ̀ sọ bẹ́ẹ̀.
So owó ni, owó ló dòjòrò lẹ̀, owó ni. Tọ́pẹ̀bẹ̀ náà bá náwó tó náwó tó nífọ̀lẹ́ gbọ́ná, ẹ wo àwọn èèyàn tó lọ kí àwọn náà lọ́ máa kí gbàjarè síta pé àwọn àpẹ̀bẹ̀ ò yá o, ẹjọ́ tó yọ náà ẹ bá wa ṣùgbọ́n ẹ o, because àwọn tó ń jẹ lábẹ́ wọ́n pariwo síta, wọn ò ní fẹ́ jẹ́ kó kú, because wọ́n mọ̀ pé tó bá kú, ibo làwọn ti fẹ́ máa jẹ, ibo làwọn ti fẹ́ máa mu, tàbí tó fẹ́ máa fáwọn. So wọn ò ní dákẹ́, but ìgbà tí ò tí ní kankan lọ́wọ́ wọn dà ṣé sáré jẹ lọ́wọ́ tẹ́lẹ̀ náà ní. So ẹ wo, èmi tẹ̀ tara tèmi náà wà lára mi tó ń bá mi kiri. So at everybody máa bẹ̀rẹ̀ sí gbé nìyẹn lórí ti industry nìyẹn. Kí wá lọ sórí ti àwọn olóṣèlú. Ṣẹ́rí Àtíkù tó jáde síta tó ní pé tó bá dìbò fóun, tóun bá wọlé, òun máa yọ subsidy padà, òun máa ṣe kinní kan. Àwọn kan sọ jù bẹ́ẹ̀ lọ lánàá. At the end of the day, kí ló padà tẹ̀yìn ẹ̀ yọ? Nothing. Àwọn àlè àìbá mọ̀ gbogbo ètò wa sọ fún wa yẹn, a nídìí ẹ̀, ìyẹn kọ́ la wà after. Ẹni tó máa bọ́ síbẹ̀, tó máa rọ mẹ̀kúnnù, tó máa ṣe kíni, tó máa jẹ́ kí ìgbà tiẹ̀ máa tẹ́, tó máa rọ mẹ̀kúnnù, òun là ń fẹ́. Tó bá débẹ̀, tó bá ní òun fẹ́ lọ yọ subsidy, ọ̀rọ̀ subsidy kan ló wà nílẹ̀ yìí. Tó bá débẹ̀, tí ò bá pọn dandan fún ẹ kó yọ, kì í ṣe dandan kó yọ, fi subsidy lẹ́ẹ̀bọ́n ṣe ti yọ sí, because ó ti mọ́ wa lára. Àtìgbà tó ti yọ, ṣáà jáde, ṣáà jẹun, aṣáà jẹun, epo di 1,000 something, à ń rà á nà àbá rà á ni aṣáà ń rà á. So but owó tó yọ yẹn, subsidy tó yọ yẹn, kí ni wọ́n fi ń ṣe? Nǹkan tó fi ń ṣe làwa ò mọ̀. So òun ní kóun wá sọ̀rọ̀ lé lórí pé ókè o, tí n bá débẹ̀ o, irú subsidy tó yọ bá àmọ́ kókó ibi tó ná lé lórí o, tẹ́lẹ̀ bá ti débẹ̀ o, ṣé ẹ rówó yẹn, ibi báyìí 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 la máa ná sí. Nǹkan tá a wà áfítà nìyẹn. Kó má sọ pé tóun bá débẹ̀ padà, òun máa lọ ṣe kí tẹ́lẹ̀. Irọ́ ló wà bẹ́ẹ̀.
Kọ́rọ̀ mọ́ wàá dàbí ọ̀rọ̀ ọmọdé tó ní tó ń bá dàgbà, orí ẹyẹ lílò wọ́n mọ̀ jẹ, orí ẹyẹ lílò mọ̀jọ́ mọ́ dàgbà o.
Irọ́ ni. Orí ẹyẹ nínú màmá jẹ. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, a need ẹ̀ because ó ti mọ́ wa, aṣá ń rà á, àwọn èèyàn dẹ̀ tún complain mọ́. So but nǹkan táwọn èèyàn complain lé lórí ni pé ẹ yọ subsidy, ìyà sì tún jẹ àwọn èèyàn. Olóko ò lè roko odò, owó tẹ yọ ibo lọ wá ná sí? Subsidy tẹ yọ ibo lẹ̀ ná sí? Bẹ́ẹ̀ ṣe yọ subsidy náà, bẹ́ẹ̀ ló lẹ̀ tún yáwó, owó tẹ yá ibo lẹ̀ ná sí? Ẹlẹ́gbẹ́ ló ń kíní kan jáde, àwọn àgbọ̀ kankan pẹ̀. So àwọn bóyá àwọn tó súnmọ́ yín lọ gbà bí ẹ̀ẹ̀mejì kan tó gbà lẹ́rẹ̀ẹ́ta tó ti bọ́ sórí tẹlifíṣàn tán ní àwọn gbowó yẹn o, àwọn gba lóyè yẹn wọ́n fún un láfítà yẹn àti ẹ̀túgbọ̀n kankan mọ́. Ìyá jẹ́ mẹ̀kúnnù, ebi pa everybody. Ẹ wá mọ́wọ́, ẹ wá ṣe fúnṣà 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 fúnṣà. Ẹ náà wo owó tọ́ lọ lọ́ní ọ̀dọ̀ Adeleke ní Ọ̀ṣun. Ẹ wá dúró owó yẹn.
Wọ́n bò owó jẹ́ síbẹ̀.
Adúró owó yẹn, ó ń ṣe nǹkan kan ní ìpínlẹ̀ kan. Bẹ́ẹ̀ ni, ó ṣe nǹkan kan ní local government kan. Gbádùn owó tó.
Lọ pín fáwọn èèyàn. At the end of the day, kí ló padà gbẹ̀yìn ẹ̀? So àtẹ̀yìn kan máa fún wa lẹ́nu dídùn. Ìgbà tó wà pẹ̀lú Ọbásanjọ́ ńgbà yẹn, kí ló ṣe? Kí ló provide fáwọn aráàlú? Kí ló ṣe fáwọn aráàlú? Tí ìwà ẹ bá dáa ni, ó yẹ kó ti wọlé tipẹ́. Ìwà ni, ìwà ẹ̀ ò dáa ni. Ó túmọ̀ sí pé tó bá débẹ̀, kò lè ṣe nǹkan tó tẹ́ wa lọ́rùn, because ìwọ tó lówó oníléeṣẹ́ generator lọ́sùn lọ́sì, kí ló fún aláṣọ àgbẹ̀ tó bá débẹ̀ a máa rí iná lò? Because nígbà tó bá débẹ̀, tó bá fi iná lẹ̀ fún wa, ṣé generator tó ń tà, ṣé ó máa tà?
Kò lè ta o. Tó bá dẹ̀ fẹ́ máa tà, iná ò ní sí.
Ṣé generator ẹ̀ iná ò ní sí. Ìkan ló máa fẹ́ ká fọwọ́ mú bẹ̀. Ìwọ dẹ̀ máa fẹ́ ṣe nǹkan tó máa pèsè tiẹ̀, o ò ní ṣe nǹkan tó máa fẹ́ bọ̀ aráàlú. Nǹkan tó máa fẹ́ bọ̀ tiẹ̀ ló máa fẹ́ ṣe. So kí ló wá ń bá ká? Ẹ̀yin dẹ̀ lẹ́ sọ pé gọ́ọ̀mẹ̀ntì yìí kò sí nǹkan kan bẹ̀. Ẹ kò fẹ́ ẹ̀dẹ̀ tí lówó lọ́wọ́, kí ló wá ń wá lọ síbẹ̀? Kí ló ń dara yín láàmú fún? Kí ló ń dara yín láàmú fún? So lórí yẹn, èmi ò gbogbo ètò ń sọ yẹn, èmi ò gbá wọlé lọ́rọ̀ tèmi o, èmi ò gbá wọlé. Ojú everybody ti là. So everybody tó bá fẹ́ jáde, tó bá fẹ́ lọ dìbò, ẹni tí ọkàn ẹ bá ti dìbò fún, tó mọ̀ wípé eléyìí ó máa pè ẹ tó bá wọlé, òun ni kò lọ tẹ̀ka fún. Kò sọ̀rọ̀ pé à APC ni mí, mo fẹ́ lọ tẹ̀ka fún APC ìgbà kan ọ́ APC ló ń ṣe. No, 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 no. Ẹni tó bá fà kalẹ̀, òun gangan èèyàn la fẹ́ dìbò fún, kò ń ṣe party mọ́ lọ́wọ́ ta wà yìí. Èèyàn la fẹ́ dìbò fún, kò ń ṣe party mọ́, because a ti rí pé party yẹn, wọ́n kàn fi ń kó wa lómi ọbẹ̀ jẹ ni. So Adeleke dẹ̀gẹ̀rẹ́ tó sọ pé bóyá gbọ́ ló sọ̀rọ̀ pé ó fẹ́ ó dì ó fẹ́ lọ support APC ìgbé ó fẹ́ lọ. No, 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 ọ̀ lè tí judge case bẹ́ẹ̀ yẹn. Tó bá join APC, ìyẹn ò sọ, ìyẹn tó bá join APC tí ò bá ti yíwẹ̀ padà, ìyẹn ò sọ pé káwọn èèyàn hate ẹ̀.
Ok.
Aláwọ̀ kan tó wà ní APC tó jẹ́ pé ìwà wọn sì dá, ìwà wọn dáa. Bẹ́ẹ̀ ni, aláwọ̀ kan tó wà nínú APC tó jẹ́ pé ìwà wọn dáa, àdèrè àwọn kan tó wà níbẹ̀ tó jẹ́ pé ìwà wọn ò dáa. So that is why mo sọ pé party kan la wà after, èèyàn la wà after. Tó bá jẹ́ pé ńgbà tó di cap sí Accord, tó bá jẹ́ APC náà ló di ká ló di ló wọlé sí ni, àwọn èèyàn á dìbò fún, because àwọn èèyàn nífẹ̀ẹ́, wọ́n dẹ̀ like ẹ̀. Kò ní ṣe pé bóyá torí pé JPC torí ẹ̀ ló ṣe wọlé. No, àwọn èèyàn like ẹ̀ ni, àwọn èèyàn like ẹ̀ ni. So tí ìwé bá dá, ò ní dára ẹ láàmú. Òun jáde campaign gan, ò ní nira lára, because àwọn èèyàn ló máa jà fún ẹ pé ẹni yìí ìwọ ẹ̀dá òun la fẹ́. Kò dìgbà tí wọn kọ́kọ́ bá jáde tó bá ń polongo ara ẹ̀. No, àwọn èèyàn ló máa polongo ẹ bí wọ́n bá ṣe rí ni. So lórí yẹn, kọ́ gbàgbé election tí ń bọ̀, everybody kó lọ ṣe kíni, kó lọ ṣe voters card ẹ̀, kó gbà pẹ́pẹ́pẹ́, kó lọ tọ́jú ẹ̀ pamọ́. Tó bá ti tó time tó fẹ́ lọ tẹ̀ka, everybody jáde. Kò ṣe pé everybody máa kàn jókòó sínú ilé. After tó bá wá dìbò, tó bá kọ́ bá wá wọlé, ẹ máa ní à ṣe ti tún rí òkìní. Jáde lọ tẹ̀ka fẹ́ni tí ọkàn bá tẹ̀ka fún, tó mọ̀ pé ó lè ṣe é, lọ tẹ̀ka fún un. Ó lè jábọ̀ tiẹ̀ ló máa gbẹ́ni ẹ wọlé. Ẹ jẹ́ ká everybody jáde, ẹ jẹ́ ká jẹ́ kó mọ̀ wípé ojú ti là, ojú wa ti là. Everybody jáde kó lọ tẹ̀ka fẹ́ni tó bá like. So ọ̀rọ̀ tèmi nìyẹn.
Ok.
So ẹ bá sọ̀bọ̀ sọ̀bọ̀ everybody.
Ẹ ṣeun, Mr. Ṣeun. Ẹ ṣeun Jagun.
Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́ ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ẹ já dádúró lápá bí ní àsìkò yìí.
Ọ̀rẹ́ mi tẹ́tí lẹ́kọ̀ọ́ ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ̀.
Ká dádúró lápá bí, nígbà bá di lọ́la, a tún máa tẹ̀wájú fún àkọ́tún ètò.
Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ wa àti gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa lórí ìkànnì yìí. A dúpẹ́ lọ́wọ́ yín o. Quadri Hamzat òun náà ló kọ́ mi. A kí n pé ẹ kú kalẹ̀.